Fíìmù Padma ti Akshay Kumar tó yẹ kán ṣe ìfilọ́lẹ̀ ní ọjọ́ 26 oṣù kínní ni wọ́n ti sún sí ọjọ́ 9 oṣù kejì 2018. Wọ́n ṣe ìfilọ́lẹ̀ fíìmù Padmaavat ti Sanjay Leela Bhansali ní ọjọ́ 25 oṣù kínní. Fún ìdí èyí, àwọn olùgbọ̀wọ́ fíìmù Padma wọ́n pinnu láti sún ìfilọ́lẹ̀ sí ọjọ́ 9 oṣù kejì 2018. Nísìnyí tó yẹ kí fíìmù Padma ti ní ọjọ́ ìfilọ́lẹ̀ tuntun, ó ṣetán láti figagbága pẹ̀lú fíìmù Aiyaary ti Sidharth Malhotra àti Manoj Bajpayee tó yẹ kó máa ṣe ìfilọ́lẹ̀ ní ọjọ́ 9 oṣù kejì bákan náà. Báwo ni ní ṣe dùn tó láti wo sinimá Padma ti Akshay Kumar? Ẹ fi ìdáhùn yín ránṣẹ́ sí wa.